Mo kí wa káàárọ̀ o, mo kí wa káàsán o, mo dẹ̀ kí gbogbo wa kú àṣálẹ́ ní dédé àkókò tí ó bá bá oníkálukú. Mo kí yín púpọ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ má fọ́ rárá o. Ṣẹ́rí agbé àwọn èèyàn wá sórí ètò lẹ́nìí. Òun ni wípé ọ̀rọ̀ ta fẹ́ sọ ní pé lórí ìfùrọ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé lórí ètò mi mo ti gbé wá ní àmọye ìgbà. Ní pé wo àpọ̀jù fùrọ̀ ó lè jẹ́ kí ó dá ìsàn sí àgọ́ ara ẹ̀, pàápàá jùlọ ní ẹsẹ̀, yálà ní ọjọ́ ogbó àbí ní ìgbà tó tẹ̀ tí dàgbà rárá. Àpọ̀jù àyà gánkán, mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún yín pé ó pọ̀. Ìyàtọ̀ wo ló wà láàrin Warri Pikin àti Ọláìdé Oyèdèjì actress yẹn? Warri Pikin comedian ni. Ìyàtọ̀ wo ló wà lára wọn tí mo ti sọ fún yín rí tẹ́lẹ̀? Ṣé rí, tá bá sọ̀rọ̀ nípa fùrọ̀ ní ọmọdé, inú ẹ̀ lè máa dùn pé ah, mo ní fùrọ̀. Tí fùrọ̀ yẹn bá ti ń tóbi, tó ń tóbi sí, ó lè máa affect ẹsẹ̀ láti dá àìsàn sí àgọ́ ara ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu àwọn tí mo gbé wá.
2022, which is last year, I come dey weigh 135, 140. I became so big. Every day na so I dey go. In a week, I must go hospital. In a week, they must rush me go hospital.
Hey, àwọn míì á máa nọ́ọ̀sì fùrọ̀ fùrọ̀ fùrọ̀, ah, fùrọ̀ ọmọ yẹn tóbi, fùrọ̀ ọmọ yìí lásán. Meanwhile, fùrọ̀ ò gbọ́dọ̀ tóbi jù, ọyàn náà ò dẹ̀ gbọ́dọ̀ pọ̀ jù. Kẹ́ ẹ kọ́gbọ́n lórí artificial àti tó wà natural. Ẹ wo Warri Pikin, ó ní fùrọ̀. Tó bá ní èèyàn Warri comedy pikin, ó ní fùrọ̀, yálàyà fùrọ̀. Fùrọ̀ yẹn tí wọ́n ń dé àìsàn sí lára lórí ẹsẹ̀. Àmọ́ tí mo ìwọ tó wá lọ ṣe fake, o ò lè ṣe kó má lóògùn ní èdè. Ìdí yẹn gan tó bá yẹ, ó máa expire, ó máa ti máa jábọ́. Kò ṣe pé òun ó dìdí lọ reduce weight ẹ̀ bí ó ṣe wípé òun náà fẹ́ràn ìdí, torí pé sickness, nǹkan tí sísanra yẹn ń fà fún lára òun ló jẹ́ kó lọ ṣe nǹkan tó ṣe. Ó yá náà, ẹ jẹ́ ká wò di Láìdé. Mo fẹ́ kẹ́ wò ó, kẹ́ wò ó, mo fẹ́ kẹ́ mú closer, mo fẹ́ kẹ́ jẹ́ ká wò di Láìdé actress Láìdé. Yes o, ìdí Láìdé nìyí o, ìdí Ọláìdé nìyí, Ọláìdé nìyí o. Ẹ mú closer, ẹ wò dí ìrẹ́ rẹ̀, ẹ tọ́jú mu, ẹ wò dí yẹn dáadáa. Sílẹ̀ kò balance, kò equal. O lè fi wé rí ìdí. Àwọn tó nídìí gan-an, wọ́n fẹ́ bu ìdí wọn kúrò, wọ́n fẹ́ fún yàn. Àwọn tó nídìí rẹpẹtẹ, wọ́n fẹ́ fún àwọn èèyàn nínú ìdí wọn pé ẹ wá gbà nínú ìdí yìí. Àmọ́ ẹni tí ò ní nǹkan á fi gọ̀ǹgọ̀, á fi lọ fa tiẹ̀. Ẹ wá wo ìyàtọ̀ láàárín ẹni tó lọ reduce weight torí ẹ̀ tiẹ̀ àti wọ́n tó lọ ṣèdí. Kẹ́ ẹ dúró, kẹ́ bá mi bẹ́tò ìdílẹ̀, ẹ rí i pé ìdí yẹn tó bá yọ máa bẹ̀rẹ̀ sí máa expire, ìkan tí ń lọlẹ̀, ìkan tí ń lọ òkè. Àwọn ò bá ṣẹ́jẹ́ fún àwọn tó ń ṣiṣẹ́ o, fún àwọn tó fi ń jẹun o. Àmọ́ natural ẹ lè fi wé ìtí ò natural tí Ọlọ́run ti dá wa. For your health. Ṣẹ́rí tí ọyàn bá pọ̀ ní àpọ̀jù, tó bá ń lọ, bó jẹ́ ọkọ ló ń bẹ̀rìn àbọ̀ ọmọ, wọn máa ṣọ́jú àwọn èèyàn bóyá wọ́n ń wo àyà ìyá wọn, àbẹ́lòmíì àmọ́ wò pé bóyá àwọn èèyàn ń wo àyà ìyàwó mi, àbẹ́lòmíì àwò pé wá wo fùrọ̀. Bó bá kọjá bí fùrọ̀ ńlá bá jáde, wọ́n á ní yéè, wo fùrọ̀, fùrọ̀ ló lọ yìí. Wọ́n like wọn like gbogbo èèyàn ló máa wò ó. Ọlọ́run ti dá àwọn míì natural tó jẹ́ pé èèyàn sì sanra ni wọ́n. Bẹ́ẹ̀ ni àṣà lè sọ pé bọ́n ṣe sanra yẹn kọ́ bẹ̀rẹ̀ sí máa gbẹ lójijì. Èèyàn tó sanra ní Warri Pikin, ó wọ̀wọ̀ pé kóun reduce ẹ̀ kóun lè fine. Òun ti jẹ oríṣiríṣi oúnjẹ, in fact kò work, òun ti ṣe exercise kó tó di pé òun lọ take action láti reduce weight òun. Ẹ wá wò ó, Warri Pikin ìyẹn ṣe exercise pẹ̀lú ìdí tiẹ̀, pẹ̀lú ara tiẹ̀, torí natural ni ọkọ̀ rọra gbé ọ̀rá àdíyẹn kúrò ni. Ṣé wá rí Oyèdèjì yẹn, Ọláìdé, ìyẹn lọ ṣèdí tiẹ̀ pé yes, ẹ jẹ́ kí n ṣèdí yìí. Bóyá yálà torí kó lè beautiful ni, bóyá yálà kí ògbó ẹ̀ tún lè tàn ní àmà. Kẹ́kọ̀ọ́ kọ́gbọ́n ni o lórí ìfùrọ̀ àti ọyàn, kẹ́ẹ̀kọ́ gbọ́n lórí artificial àti tó wà natural. Ṣé rí ọ̀rọ̀ ìdí àti ọyàn, ta ló ń kó bá wa jù? Wọ́n ní àwọn ọkùnrin ni. Ọkùnrin ló ń kó bá wa, ọkùnrin ló ń ṣe gbọ́, ọkùnrin ló ń ṣàwò. Àwa gan là ń kó bára wa. Ní kékeré tó bá lọ́yàn ni àwọn yẹn ó fre ó fre ọyàn ẹ̀ ẹ́ ọwọ́ yẹn ṣe ń ṣe. Ní kékeré bá dẹ̀ wọ́n àwọn yẹn ní fúrọ̀, ah, tí wàá gbá fúnra yẹn mú ẹ́. Ọkùnrin á máa tọ̀ yín jẹ, wọ́n á máa tọ̀ yín jẹ, wọ́n á máa lé yín mú pẹ̀lú kinní yẹn. I was so surprised nígbà tí mo gbọ́ lẹ́nu lady yìí pé láti ìgbà tí time yìí òun ò single rí láyé òun yẹn, Láìdé yìí, ó lóun ò single rí. Ta ló fẹ́ gbọ́ gbèsè nígbà tó máa sọ lóun wó lówó? Ah! Olówó lòun wá, ẹni tó fẹ́ fà, ẹni tó fẹ́ wá bẹ́ẹ̀ gan á mọ̀ pé owó ni ẹ́, á fowó tún ẹ ṣe. Kò dùgbà tí wọ́n sọ pé òun wó lówó.
Kí là ń sọ? Kí lẹ̀yin ń sọ? Ẹ̀yin èèyàn, ẹ má mislead àwọn ọmọ èèyàn ń gbòòrò. Ẹ mọ̀ pé máa tajà. Brother, brother, ó ti fẹ́ ná ìdí kékeré ló ní, ìdí ẹ̀ bẹ̀rẹ̀ sí máa ga sí i. Tó bá ti dàgbà, ó máa fẹ̀ sí. Ìwọ ni kó máa maintain ẹ̀. Baby, má jẹ́ kí kinní yìí kó pọ̀ jù. Wọ́n sọ fún ẹ̀ ń sìn pé o ní ìdínú ẹ̀ ń dùn. Ìwọ sísí ni mò ń bá wí o, ìwọ àǹtí yẹn mò ń bá wí o. Wọ́n sọ fún ẹ pé àwọn ọmọ yẹn tó bá front ọyàn ẹ̀ lásán, tó front ọmú ẹ̀ lásán, ọmọ ẹgbẹ́ wo àpọ̀jù nǹkan, wàhálà ló máa ń dálẹ̀ sí heart, sí ara. Ọlọ́run jẹ́ ká ṣàìsàn, àìsàn tó máa ṣe wá débi pé ara ẹ̀ gan kò ní jẹ́ tara ẹ̀. Ọlọ́run jẹ́ kó ṣe wá. Don't follow this àwọn people yìí. Ẹni tó bá fẹ́ balẹ̀ ayé ara ẹ̀ jẹ́, kó lọ balẹ̀ ayé ara ẹ̀ jẹ́. Youth ní ẹ, young ní ẹ, maintain ara ẹ láti sìn yín lọ, kó má lọ di fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ sílẹ̀. At the end of the day, kó má lọ sún máa di gbèsè. Ọlọ́run ló ń fún yàn ní wòsàn. Gbogbo Ọlọ́run fún gbogbo àwọn wòsàn. Ẹni tó nídìí ńlá náà, ó jogún bá ní. It's from ọmọ ẹ̀rí tiẹ̀ láti family ni. Ìṣísà kí ìyá nídìí ńlá àbí kí bàbá ní fùrọ̀ ńlá like that. But torí pé health wise, nǹkan tó máa jẹ everything ní Warri yìí ṣe lọ ṣe títì ẹ̀. Ìyàtọ̀ tó wà láàrin wọn nìyẹn. Warri lọ ṣe tiẹ̀ natural ni, òun lè ṣe exercise dáadáa. Ṣé wá rí oyè kí náà pé tó bá ṣe exercise díẹ̀ máa yẹ ni. Ọláìdé Oyèdèjì tó bá fi lè ṣe exercise, actress, ìdí tiẹ̀ máa yẹ ni. Ó lójú exercise tó lè ṣe tí díẹ̀ òfin ní yẹ. Tẹ bá wò díẹ̀ dáadáa, ìkan ti lọ sókè, ìkan ti ń lọlẹ̀. Ó dẹ̀ ní láti tún máa pack ẹ̀, ọ̀rá náà kó síbẹ̀. Bọ́ títí Warri pikin yìí, wọ́n mú ọ̀rá tiẹ̀ jáde ni, wọ́n kó jáde ni. Ìwọ ọmọge wo yìí, Ọlọ́run á fún wa ṣe o. Ire o, ó dàbọ̀ o.